Afájígí ni mo ń kìlọ̀ fún yín o. This is the last warning for you. Ẹ má ever and ever nílé ayé yín disrespect bàbá wa Akéwùgbà Gold nítorí Muyideen rádaràda yẹn, Muyideen jákujáku tí gbogbo ayé ti mọ̀ wípé ó purọ́ ni. Ẹ wá torí ẹ ẹ sọ̀rọ̀ sí bàbá Akéwùgbà Gold anyhow. Afájígí ni tí bá fẹ́ jẹ́ ká járáǹkì yín láyé láyé yín, ní ayé láyé yín, ẹ má ever and ever disrespect bàbá Akéwùgbà Gold nítorí Muyideen. Gbogbo yẹn ayé ẹgbọ́n ọkọ tí àáfàá Jígini sọ sí bàbá wa Akéwùgbà Gold ṣó dáa? Ẹ gbọ́.
Wọn máa ń tẹ́ ń sọ láti lè sọ wípé Muyideen ẹ̀sìn wo níbẹ̀ lára Muyideen? Islam kọjá báyẹn. Ẹni tó gbà lónìí ó lè kọjá ẹni títí ń sẹ́bà látọgọ́rùn ọdún lọ́dọ̀ Ọlọ́run. Yes, Alhaji Akéwùgbà Gold ní ìdákọ̀ èèyàn ẹ̀ pé mo dákọ̀ wọn, mi ò jẹ́ anybody ní apology. Alhaji Akéwùgbà Gold ọmọ tí ń sọ in that regard wípé ta ló sọ pé.
Ṣé ń gbọ́ eléyìí? Irú afa yìí, kí ni ẹ̀yin sọ lẹ́nu wípé bàbá tó gba góòlù ọmọ kan tí wọ́n ń sọ? Afa yìí kí ni nínú ẹ̀yin àti bàbá tó gba góòlù, tani ọmọ kan tó ń sọ? Adégeni, ẹ̀yin gangan nìkan ṣe, ẹ̀yin gangan lórí yàn pé ẹ ṣe sọ̀rọ̀ síbi tí nípa irọ́ tí Muyideen pa, ẹ ṣe sọ̀rọ̀ pa ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ìtàbí Muyideen tó fi sọ wípé wọ́n mímí kò wun ni nígbà tó lè lọ sí sọ́dọ̀ human rights, ó jẹ́wọ́. Wáyé tẹ̀sí lè sọ̀rọ̀ lórí ẹ̀? Alábòsí, afáàjìgì ni, alábòsí ni yín, alábòsí ni yín. Ẹ̀ ń ṣèyàn rí, ẹ̀ kì í ṣàfà Ọlọ́run. Alábòsí ayátàjámọ̀ òun ni yín. Ẹ sọ̀rọ̀ nípa irọ́ tí Muyideen pa, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin lẹ́yìn interview Muyideen tó fi parọ́ wípé wọ́n mímí kò wun ni. Ṣe bẹ́ẹ̀ lẹ́yìn interview ẹ̀, àṣírí dẹ̀ ti tú nígbà tó sọ́dọ̀ human rights. Fúnra Muyideen náà ló fẹ́nu ara ẹ̀ jẹ́wọ́. Ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wá sọ̀rọ̀ sí bàbá Akéwùgbà Gold. Ọ̀rọ̀ wo ni bàbá Akéwùgbà Gold sọ tó burú jù? Màá pìlẹ̀ ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold sọ. Ẹ̀yin afáàjìgì ni àbí kí ló ń pè yín? Ẹ wá yanu gbàgàdà, ẹ̀ sọ pé Akéwùgbà Gold ò mọ̀ nǹkan tí ń sọ. Láyé láyé yín, afáàjìgì ni, láyé láyé yín, ní ayé láyé yín, ẹ má tira yẹ mọ́. Tẹ́ bá fẹ́ kun àgbákò, tẹ́ fẹ́ sori burúkú, ẹ má tira yẹ mọ́ láti máa disrespect bàbá Akéwùgbà Gold nítorí Muyideen rádaràda. Muyideen ni ọmọ òfò jákujàku kúrọ́ yẹn. Ẹ́ wàhálà wà o, ẹ máa gbọ́ o.
Alhaji Akéwùgbà Gold ọmọ tí ń sọ in that regard wípé ta ló sọ pé ọ̀rọ̀ Muyideen ọ̀rọ̀ ẹ̀sìn ni? Ọ̀rọ̀ ẹ̀sìn kíni? Ẹ̀sìn wo níbẹ̀ lára Muyideen? Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́, ó padà sí wọn lẹ́nu. Mo ní èèyàn jẹ́ Yẹ̀wùdí, Júù, Yẹ̀wùdí, Júù, Yẹ̀wùdí tí ń ṣiṣẹ́ lọ́dọ̀ ànábì. Ànábì ò wá rí fún bíi ijọ́ mẹ́ta, ànábì wá wá lọlé Yẹ̀wùdí. Ànábì wá débẹ̀, ànábì jókòó tì lórí bẹ́ẹ̀dì. Ànábì wá rí pé àìsàn tí ń ṣe ọkùnrin báyà ni kì í ṣe tọlọ́jọ́, báyà ni ṣe pọ́lọ́ òun ti fẹ́ pa ọkùnrin, yóò ṣòfò tí ó bá kú sórí Ìsìláàmù. Ànábì wá ní sọ pé la ilaha illallah. Ọmọkùnrin wá ń wojú bàbá rẹ̀ níbi táwọn kèfèrí máa tijú ẹ̀sìn wọn dé pé kèfèrí lòun, kèfèrí bàbá àwọn ìntànẹ́bí ní kò ń wí, àṣẹ wù wí. Ìwà ń tijú bàbá rẹ̀, kò tijú Ọlọ́run. Kèfèrí yẹn tijú Ọlọ́run, wọ́n máa tijú ẹ̀sìn wọn nínú àwọn. Ó ní ọba sọ̀hún fi lè kúnlẹ̀ wájú bàbá Adébóyè torí pé ń tijú ẹ̀sìn rẹ̀, àmọ́ wọ́n máa tako Islam ló fi lé ní odidi ìmáàmù Ògbómọ̀ṣọ́ àdágbére fún kó tó lọ Mẹ́kà. Ta ló ní ẹ wá gbà ńlẹ̀ tí ẹ bá ní bí mo ṣe sọ́tọ̀ ìkó gbé mọ́tò tako wá gbé mi lé ọlọ́pàá. Kèfèrí, Ànábì wa ní sọ pé la ilaha illallah, fàbádà ayélujára ìlà wájú àbí ìwọ̀n wojú bàbá rẹ̀ báyìí. Ìsìhìyá min dinihi, ó ń tijú ẹ̀sìn rẹ̀ pé láago mélòó. Bàbá rẹ̀ wá sọ pé àti Abal Qasim. Kẹ́ni mọ̀ pé bàbá rẹ̀ ṣe mùsùlùmí, ó ní tẹ̀lé ní tí dádì Kasimu sọ. Kò tún pè lánàbí torí pé kò gbà lánàbí torí pé kò ṣe mùsùlùmí. Ó ní àti Abal Qasim, tẹ̀lé ní tí dádì Qasim sọ yẹn.
Ọmọ bá ní la ilaha illallah, bó ṣe wí lọ́mọ yẹn bá kú. Ẹ pé kí lànàbí ó wí, ànábì bá jáde, ànábì ní AlhamduliLlahi alladhi anqadhahu bi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ̀ mú kúrò lórí ibú tó wá lò mí fún. Ẹ dákun só kírun. Muyideen ti kírun tí èsè 24 hours. Akéwùgbà Gold wá sọ yí pé ẹ̀sìn wo ló wà lára Muyideen? Ẹ̀sìn wo ló wà lára tiwọn?
Irú òfòwò ni Muyideen kí? Irú òfòwò ló ń kí? Mo béèrè. Ẹ wá compare Baba Akeugba Gold pẹ̀lú Muyideen. Afájìgì ni orí yín ti dàrú. Afájìgì ni orí yóò pé. Ẹ ní làákàyè kọ̀ọ̀kan lórí. Láti máa compare Baba Akeugba Gold pẹ̀lú Muyideen ni wípé ẹ̀sìn wọn ló wà lára Baba Akeugba Gold. Ah! Ah! Afájìgì ni ẹ gbádùn ẹ sí kíkọ́. Látẹnu tí ń jáde wípé irú ẹ̀sìn wo ló wà lára Baba Akeugba Gold? So okay, ẹ̀sìn wọn lára Muyideen ju Baba Akeugba Gold lọ àbí? Nǹkan tẹ́ mìíràn nìyẹn àbí? Afájìgì ni orí yín ti dàrú. Ẹ sick. Wàláhì ẹ sick. Láti máa compare Baba Akeugba Gold pẹ̀lú Muyideen. Wàláhì orí yín ò pé rárá.
Àbí gbogbo wọn jẹ́ ẹ̀fẹ́ kájọ mọ́ sọ́ra wá gbò ni? Àbí wọn mẹ́tí jábòdì wá jígini ni? Mo mọ̀jájà mi kì í jà ni o.
Mudiru Ajigini, who are you? Who are you? Alábòsí ni ẹ́. Òpùrọ́ ni ẹ́, alábòsí ni ẹ́. Ẹ ṣe nǹkan torí Ọlọ́run. Ẹ fẹ́ dá wàhálà lẹ̀, ẹ dẹ̀ fẹ́ dá ìjà sílẹ̀, á dẹ̀ ní gbà fún yín. Á ní gbà fún yín. Ẹ ń lára Àgbàlá Gabriel. Ẹ ń jowú Àgbàlá Gabriel, kò wá jẹ́ kẹ́lẹ́ sódodo ọ̀rọ̀. Why tẹ̀ ń jealous Àgbàlá Gabriel? Why tẹ̀ ń ṣe ìlara Àgbàlá Gabriel? Kí ló dé? Kí ni Àgbàlá Gabriel ṣe fún yín tó fi di pé irọ́ tó fojú hàn, àṣírí irọ́ tó tú? Àfáàjìgì ni ẹ̀yin gọ́gọ́gọ́ lẹ́ interview Muyideen tó fi sọ wípé òun ò béèrè 5 million, pé wọ́n mímí kò òun ni. Ó dẹ̀ padà jẹ́wọ́. Kí lẹ rí sọ sí? Kí lẹ sọ sí? Ẹ sọ kankan, ẹ cover ẹ up àbí? Orí yín ti dàrú. Ẹ máa ń compare ah, hey, Àfáàjìgì ni wàláì ẹ gbádùn rárá, wàláì tàláì pẹ̀lú kọ́tẹ́ ṣe yìí. Ah, máa over disrespect yín pẹ̀lú kọ́tẹ́ ṣe yìí. Ẹ̀ ń compare Baba Akeugba Gold sí Muyideen. Ah ah, ṣé wà normal ṣá? Hey, Ọlọ́run o. Hey, ẹ tún bẹ̀yẹn gbọ́, ẹ tún bẹ̀yẹn gbọ́, ẹ jẹ́ ń dá padà sẹ́yìn díẹ̀, kẹ́ tún bẹ̀yẹn gbọ́. Àfáàjìgì ní ìsìn pé má ní sick gan o. Muyideen wèrè, wọ́n ní wọn náà ń kírun, ń gbọ́. Wèrè Muyideen, wèrè, wọ́n ló ń kírun, inú wọn ló máa kí Muyideen. Ń gbọ́. Wọ́n ní ẹ̀sìn wà lára ẹ̀ ju Baba Akeugba Gold lọ. Wèrè Muyideen, ẹ̀sìn ló wà lára ẹ̀. Ó jẹ́wọ́ fún wọn. Ó sọ fún wọn pé ó ti sú ẹ. Torí pé kí ni wọn ò rówó fún ẹ. Wèrè.
Àbí gbogbo wọn jẹ́ ẹ̀fẹ́ kájọ mọ́ sọ́ra wá gbò ni? Àbí wọn mẹ́tí jábòdì wá jígini ni? Mo mọ̀jájà mi kì í jà ni o. Èèyàn kan sọ pé la ilaha illallah kò sọ̀rọ̀ mí mọ́, ó sì kú. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó mú kúrò lórí ibú, tó sọ́dọ̀ lórí ire tó wá lò mí fún. Ànábì wá jáde, ó wá sọ báwọn sàbẹ́, ó ní sọ́lù ala akhikum, ẹ lọ kírun sọmọ ẹ̀yà yín la. Ó kàn sọ la ilaha illallah ọjọ́ kan, ó sì dọmọ ẹ̀yà wọn. Fún ìdí ni tí wọ́n ń kírun, ó ti jímọ̀ kẹta tí ó kì lẹ́yìn mi rèé. Ṣé mo gbowó ń bẹ̀ ni? Ṣé mo gbọ́ pọ̀ fún ìdí ni síbi kẹpẹ́ ẹ bá dáwọ́ jọ fún ni? Mo fi Ọlọ́run ọba tí mo tó ní mímbà tí mo dúró lórí rẹ̀, mo fi búra. Àwọn kan pè mí láti Dublin sí conference call pé ẹ bó láti rẹ Muyideen lọ́wọ́, mo ní tẹ́ bá fún mi lówó yín nà ni. Tẹ́nìkan bá fún mi lówó báyìí pé kí n kó fún Muyideen, yín sọ fún Muyideen pé wọ́n ní ń fọ́ ọ lówó, àmọ́ ń fáwọn ẹlẹ́hàá ni bí mo sọnù. Ẹ tó bá fẹ́ fún Muyideen lówó, wọ́n wá díẹ̀ kí Muyideen náà sì lọ mọ̀ tó bá ní já pé torí owó lọ́wọ́ fi gba ẹ̀sìn yóò ṣòfò bọ̀ bẹ́ẹ̀ ni. Yes, Islam ẹ̀ ṣe ẹ̀sìn pé wọ́n rà mí wọ̀. Ṣùkọ́ lọ́lọ́tù wa ń parọ́. Títorí pé wọ́n kàn ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ọ̀kẹ́ ọ̀rọ̀ ẹ̀.
Ìbáwọn náà máa sọ pé àwọn kan kọ́ bí kan
Afá Àjígini, ẹ dúró náà o. Ṣé útúbà jímọ̀ lẹ́ ń ṣe yìí? Ṣé útúbà jímọ̀ lélẹ̀? Mo béèrè. Lórí ìlara Àgbàlá Gabriel yìí náà, lórí pé ẹ fẹ́ gbé Àgbàlá Gabriel ṣubú, ẹ wá sọ mí bàrí the battlefield, the battlefield. Ah ah, ṣé kútúbà lélẹ̀? Ṣé kútúbà jímọ̀ lélẹ̀? Ẹ sọ mí bàrí, ẹ sọ the battlefield. Àfà, ẹ ti ya wèrè. Àfà, orí yóò pé. Àfà, ẹ ti sick. Imagine, imagine, ẹ sọ mí bàrí the battlefield. Ṣé kútúbà jímọ̀ lélẹ̀? Mùdírù Àjígini, Mùdírù Àjígini, yẹ kó yọ yín kù ní jímọ̀ tẹ́tí ń kírun yẹn gan-an.
Ọlọ́run kan sọ di nǹkan báwọn lọ́wọ́. Àwọn akẹ́kọ̀ọ́ pẹ́ ẹ̀ nínú àwọn. Wọ́n bá a pẹ́ jókòó tì ní níbo. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ètò ní àjókòó tì. Jàmọ́ sọ wípé ìsìláàmù ẹnìkan kéré o. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ gbá yín, ó lè fi ìsìláàmù gbá yín. Mo ti sọ fún yín lójú ogun lẹ́nìkan tí ń lé kèfèrí, ànábì ni a kèfèrí ìdárẹ̀, ẹni tí ń lé ilé, mùsùlùmí tí ń lé ilé, mùsùlùmí yẹn bá pa kèfèrí ń, ọba dé padà, ànábì ní ẹni tó lé lọ́dọ̀ oníkeni ló bá ń rákòrò ó ti dọ́run. Ànábì ní mo jẹ́rìí ẹ lójú ogun ni o, mo jẹ́rìí ẹ. Ó ní ẹ̀tí ẹ̀ mọ́tọ́ fọ́nì, ànábì ní mi mọ̀. Ó ní bí mo ṣe gbáǹkáfà tó ṣubú lọ́ba ní la ilaha illallah. Á ṣe ó ní mo gbé ìdálé ah ojú ànábì chẹ́ǹjì pé ẹ ó gbé ìdálé ẹ tó sọ pé la ilaha illallah. Ó ní mo rò pọ̀.
Ẹgbẹ́nu sọ̀hún jọ. Ẹgbẹ́nu òṣì sọ̀hún. Ẹ̀ Mùdírù Àjígini, Mùdírù Àjígini kọ́, Mùdírù Àjíròrò ni. Ẹ wá gbọ́ kí ni bàbá Akéwùgbà Gold sọ tó burú jù. Mo ń béèrè, ẹ wá gbọ́ ọ̀kan tí bàbá Akéwùgbà Gold sọ.
Gbogbo àwọn tẹ́ ń sọ yìí pé.
Mo ń bọ̀. Ohun tí bàbá Akéwùgbà Gold bá sọ tó burú jù.
Sheikh Ajígini.
Ẹ wá sọ fún wa.
Lọ́wọ́ ẹ̀.
Mo ń bọ̀.
Kò sí tó burú, ọ̀rọ̀ ẹ̀sìn ó kálukú ọmọ dáná mọ́ tiẹ̀ kó lè bá a jò ní. Mo ti sọ fún ọ̀kan nínú àwọn ọmọ ìyá mi tí mo gbọ́ pé ó ń gbìyànjú yẹn, tọmọkùnrin yóò bá gba Islam, ẹ mọ́ fọ̀ọ̀sẹ̀ o, ó léwu, yóò padà fi Islam.
Ẹ jẹ́ n dá padà sẹ́yìn díẹ̀ ká lè gbọ́ dáadáa. Aburú wo ló wà níbi tí ọ̀rọ̀ tí Sheikh Akéwùgbà Gold sọ yìí?
Kò sí tó burú, ọ̀rọ̀ ẹ̀sìn ó kálukú ọmọ dáná mọ́ tiẹ̀ kó lè bá a jò ní. Mo ti sọ fún ọ̀kan nínú àwọn ọmọ ìyá mi tí mo gbọ́ pé ó ń gbìyànjú yẹn, tọmọkùnrin yóò bá gba Islam, ẹ mọ́ fọ̀ọ̀sẹ̀ o, ó léwu, yóò padà fi Islam ṣẹ̀sìn ní tẹ́ bá fọ̀ọ̀sẹ̀ wọnú Islam o. Ẹ jẹ́ kó reason fúnra ẹ̀ kó fẹ́ sí Islam. Tá a bá lóore tá a ṣe fún ẹ ṣe fún. Rúmọ̀ tán gbé kiri báwọn kan láwọn ọ̀ràn ní mẹ́ta yọrọ ni, kò sẹ́ni tó ràn ní mẹ́ta, kò sẹ́ni tó promise ẹ̀. Ìyá olóríire tó lóun ṣe lóore yẹn, ìyá yẹn lánìyàn rẹ ni. Àfa kò dá sọ̀rọ̀ ẹ̀, àfa yẹn náà lánìyàn rẹ ni, kò lánìyàn bú. Àníyàn pé kó ṣe dáadáa síbi tó ti róore, àmọ́ tó bá fẹ́ gba Islam ààyè ń bẹ làníyàn tá àfa yẹn náà ni. Wọn lánìyàn bú, kò sẹ́ni tó promise ẹ̀ ní hajj. Mo ti wá díẹ̀ dópin níbi mo jókòó sí iná. Inú ẹni tó rò pé òun lè ṣe dáadáa fún ẹ láyé lèmi náà wà náà. Àmọ́ kò ní ṣe trust ẹ pẹ̀lú tó ṣe fàgbàlá Gabriel ni. Èmi náà ò ní fẹ́ trust ẹ tán náà. Despite the fact pé mùsùlùmí ni mí, orúkọ mùsùlùmí ló jẹ́, ó sì ṣe Islam òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí náà Muyideen, Ọlọ́run ní pa náà mọ́lẹ̀.
Àmín.
Ògùn ẹ̀ tó.
Púpọ̀ fíkà Akéwùgbà Gold náà sọ bẹ́ẹ̀, ó dá mi lójú wọn mọ̀ tí ń sọ.
Ó yá, ẹ jọ, kí ló burú níbi tí ọ̀rọ̀ tí Sheikh Akéwùgbà Gold sọ yìí? Kí ló burú ńbẹ̀? Kí ló burú níbi tí ọ̀rọ̀ tí bàbá wa Akéwùgbà Gold sọ yìí? Kí ló burú ńbẹ̀? Àfáà Jígini. This is last warning. Last warning lélẹ̀. Ẹ má ever and ever disrespect Baba Akéwùgbà Gold nítorí Muyideen. Who is Muyideen? Tẹ́ máa torí ẹ̀ máa disrespect Baba Akéwùgbà Gold. Who is Muyideen? Tí baba Akéwùgbà Gold bá sọ wípé ẹ̀sìn wo ló ń bẹ lára, ẹ̀sìn wo ló ń bẹ lára ẹ̀ lóòótọ́?
Ẹ wá ní bàbá Akéwùgbà Gold mọ̀ nǹkan tó ń sọ. Ẹ̀yin gọ́gọ́ lẹ́ mọ̀ nǹkan tẹ́ ń sọ. Ẹ̀yin gọ́gọ́ lẹ́ sík tinú tẹ̀yìn. Ah ah, irọ́ tí Muyideen pa táṣìírí ẹ̀ tú, ẹ ṣe sọ̀rọ̀ lórí ẹ̀. Á já sí pé alábòsí ni yín. Wàláì tàláì, kò sí alábòsí tó tó yín láyé yìí. Kò tí ì sí alábòsí tó tó yín. Kò tí ì sí alábòsí náà tó tó yín. Ṣé torí pé ẹ wá ń lara Àgbàlá Gabriel? Ṣebí ẹ alẹ́ kọ́ọ̀tì mọ́ Àgbàlá Gabriel tẹ́lẹ̀ ni? Ẹ lọ kọ́ọ̀tì mọ́ ni. Ẹ gbé Àgbàlá Gabriel lọ kọ́ọ̀tì. Ṣebí ẹ alẹ́ mọ́ tẹ́lẹ̀ ni? Ń gbé ẹ wọ́n máa tọwọ́ òfin bọ̀. Ẹ sọ fún Àgbàlá Gabriel kó ètè lọ sí kinní kan, kó ta lé yẹn kó tó di pé ẹ kinní kan. Wí ẹ lọ kọ́ọ̀tì mọ́ ni. Ẹ lọ kọ́ọ̀tì mọ́ ni. Ẹ̀yin èèyàn, àwọn àfáà yìí wọ́n ń lara Àgbàlá Gabriel seriously. Wọ́n ń jealous Àgbàlá Gabriel, wọ́n ṣàfẹ́ gbé Àgbàlá Gabriel ṣubú. That is why anybody tó bá rí báyìí tó fẹ́ support Àgbàlá Gabriel báyìí, wọ́n sáré máa attack ẹni yẹn ni. Lọ́ fi attack bàbá Akéwùgbà Gold yìí. Irọ́ tí Muyideen pa mí báyìí, irọ́ tó pa, ṣe bẹ́ẹ̀ lẹ́yìn interview Muyideen nígbà tó fi parọ́ yìí, ẹ́ ẹ̀yìn lẹ́yìn interview ẹ̀ tó fi parọ́ yìí, irọ́ òfò tó pa yìí, ṣe bẹ́ẹ̀ lẹ́yìn interview ẹ̀.
So Àgbàlá Gabriel, inú àkáǹtì Àgbàlá Gabriel ní gbogbo owó 5 million o. Èmi ò gba 1K tàbí ọ̀rọ̀ tí mi ò sọ jáde lẹ́nu tàbí tí ò ṣe pè mí wọ́n fi bà mí lórúkọ jẹ́ ní social media. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́. Bàbá Kọ́lá Olóòtú, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. Tí ọba ṣe gbé èèyàn, èèyàn sọ jáde, ó léwu. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n lo ohùn mi. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wọ́ gbogbo àgbáyé ńjọ́ náà lọ́hùn. Ẹ lọ tó fídíò yẹn wò wípé èmi ni máa ń fọ ọ ni mo máa ń fọ tọ́ílẹ̀tì, òun máa ń clean ọ́fíìsì òun. Ẹ bá gbàgbé ńgbà náà lọ́hùn. Bọ̀ apá abẹ yẹn kọ́ ni mò ń lọ, mo kàn fi ìyànnà náà ọ̀rọ̀ ni. Mr. Kẹ́hìndé yẹn, òun náà ló tún wá tún donate màálù tá a fi ṣe wedding, tèmi àti ìyàwó fi ṣe wedding, màálù tá a lò tá a fi ṣe wedding jọ wedding. Mr. Kẹ́hìndé yẹn ló fi màálù yẹn ránṣẹ́. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún wá lọ mimic, ló tún lọ ṣe fídíò recording ẹ, ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé yẹn, à ń pe àwọn kan, àwọn kan máa ń ṣe àwọn, à ń pe àwọn kan ní mimic.
Ṣé ń gbọ́? Ó ní wọ́n mímí kí voice òun ni bàbá jígi ni. Ẹ̀yin gángan lẹ́yìn interview ẹ̀ ń gbà yẹn o. Nígbà tó wá jẹ́wọ́ ń sìn, ibi tó ti jẹ́wọ́ lélẹ̀.
Àwọn máa fún ẹni yẹn ní 1 million, tó ń bẹ̀rẹ̀ sí ní wá ẹni tó ní account number yẹn káàkiri. Meanwhile, account number yẹn dẹ̀ lélẹ́yìí, èmi ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu bíjọ́ mẹ́ta yìí ni mo sọ̀rọ̀ nípa 5 million tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n parọ́ ẹ̀ mọ́ mi wípé Mr. Kẹ́hìndé kan ó gbé 5 million fún mi, alájà kan ó gbé 5 million fún mi, báàgì aṣọ méjì, wọ́n fẹ́ rán mi ní Mẹ́kà, wọ́n fẹ́ ṣe nǹkan tí mo ní. Bàbá Kọ́lá Olóòtú, ìtọ́jú yóò bá tó, ẹ má sọ o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àfi bó tún ṣe di ní àná tí bàbá Kọ́lá Olóòtú tó gbé ọ̀rọ̀ tí ò nítumọ̀ kan jáde lórí social media wípé account number kan tí wọ́n send sí Mr. Kẹ́hìndé, pé ẹni tó ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number, tó send, tó ní account number yẹn, àwọn máa fẹ́ nìyẹn ní 1 million. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ẹ̀gbọ́n tó ní, bọ̀dà tó ní account number yẹn káàkiri. Account number yẹn, èmi Muyideen ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe wáyé òlélẹ́yìí. Jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò tọrọ owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé, mi dẹ̀ béèrè owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé.
Èmi àti Mr. Kẹ́hìndé àdẹ̀ kì í jọ ń ṣe ọlọ́rọ̀. Mr. Kẹ́hìndé yẹn òun ló fún wa ní lódòdó ló fún wa ní mọ̀.
Àfáà Jígini, ẹ ṣáà gbọ́, etí yín ò ṣáà di. Ṣebí ojú yín ló ti parọ́, ó dẹ̀ jẹun bíbá ẹ̀. Àfáà, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ẹ máa ràn kankan mọ́ bàbá Akéwùgbà Gold, ẹ máa fi bàbá Akéwùgbà Gold wé Muyideen. Lẹ́yìn láyé yẹn, má tra ẹ̀ mọ́. Kí ni bàbá Akéwùgbà Gold sọ tó burú jù?
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.